Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Mo kí wa ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí mo kí yín o. Bọ̀dá akọ̀wé, àǹtí ìdílẹ̀kẹ̀, gbogbo yín ni mo kí o. Mo kí ẹ̀yin ìyálọ́jà àti babalájé àtẹ̀yin dẹ́rẹ́bà, àwàyè lẹ́wà o. Àgbẹ̀ aboko tẹ́tẹ́rẹ́rẹ́, ọkọ́ ò ní sa yín lẹ́sẹ̀, àdá ò ní sa yín lẹ́sẹ̀. Ẹ ní tẹ gbòǹgbò mọ́lẹ̀, ìjọ olóró ò ní sa yín jẹ o. Àdára fún yín o, àròyè lẹ́rù o. Gbogbo ẹ̀yin òṣòwò pátápátá, owó tiyín lẹ́ẹ̀ka o, ẹ̀ ní ka gbèsè ọrùn o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín, wákàtí ìdẹ̀ra ní ọ̀jẹ̀. Gbogbo ẹni tó wà nílé ìwòsàn tí wọ́n ń fún nítọ́jú kan sí méjì, Ọlọ́run ọba yóò fi ọwọ́ kàn yín, ọwọ́ àlàáfíà rẹ̀ yóò fi kàn yín, ẹ rí ìtúsílẹ̀. Bí ọ̀rọ̀ kálukú wá kù sí, Ọlọ́run ọba yóò bá wa wo bẹ̀ sàn. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fà pèrè tẹ́ nǹkan kájọ kọ́gbọ́n nínú dúkìá tẹ́lẹ́dùà fún wa yìí. Sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ rẹ̀. Sáyẹ́ǹsì òun ni mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ rẹ̀. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa ìbòjú ìgbín. Ìbòjú ìgbín. Ah! Wọ́n ní okùn tá a fà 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 ta ní áá okùn yìí ṣe wá gùngùn báyìí, òun làwọn àgbàlagbà ń pè ní oògùn. Gbogbo ẹ̀yin ajínigbé, ẹ má bínú o. A ní okùn tá a fà fà fà, tá a fà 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 tí ò lópin, áá okùn yìí ṣe wá gùngùn báyìí, áá oògùn ọ̀pọ̀ ni wọ́n ń pè ní oògùn. Wọ́n lẹ́ni ọmọ yìí kò mọ̀ yìí. Tí wọ́n bá ní ewé yìí lọ́dọ̀ yín, ẹ̀yin ń kó dànù, àwọn kan ní lọ́dọ̀ tiwa àwa fi ń jẹun ni, ẹ̀rí nǹkan. Bọ́lọ́hùn ṣe ṣẹlẹ̀ ayé nìyẹn. Bí àṣà àwọn èèyàn mi ní Faransé, wọ́n ló ń jẹ kan bẹ́ẹ̀, wọ́n á ní àṣẹ̀kẹ́ ní jẹ́. Mo máa tẹ́ ẹ bó ń jẹ kan tó pàtàkì kan ní o. Ńgbà àwọn bù sẹ́nu lọ́wọ́ dàbí gbòòlù ẹ̀dá gaari mọ́ náà. Ewu awa leléyìí. Bẹ́ẹ̀ sì ni oúnjẹ ni nílẹ̀ ibì kan. Ẹ̀rí. Oúnjẹ ni nílẹ̀ ibì kan. Bẹ́ẹ̀ náà ni ọjà màlà ọjọ́ láǹfún, ọjọ́ fùfú táà náà ń jẹ lọ́dọ̀ wa ń bí. Tẹ́ bá dórílẹ̀-èdè ibòmíì, ọ̀tọ̀ ní bó ṣe rí lọ́dọ̀ wọn. Ẹ̀rí nǹkan. Wọ́n fẹ́ ká kẹ́kọ̀ọ́ lórí ìbòjú ìgbín nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ìdè, ogun àfọwọ́fà ni. Ẹlòmíì ayé ń bínú rẹ̀ ni láti jẹ́ pé oore tẹ́lẹ́dùà fún wọ́n fẹ́ pa ògo rẹ̀ mọ́ lára. Èèyàn burú púpọ̀ o. Ṣé àmọ̀ pé wọ́n á máa pani lápá ayé? Tí wọ́n bá ti paná ògo èèyàn, èèyàn ń tọ̀hún yọ kàn ráre kú ni. Bẹ́ẹ̀ ni. Kò sí báyìí téèyàn ti lè lówó tó kọ́ lọ́lá tó táyé bá kọ́ ọmọ náà rò ń tọ̀hún, ń tọ̀hún ó di kòròfo o. Ẹ̀rí, èèyàn ó di kòròfo. Lọ́mọdé ayé ọkọ̀ ọmọ náà rọ̀ wá ni. Àti máa yé báyìí o, Elédùà má jẹ́ ayé fàyè hàn wá o. Èmi ọmọ yìí tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àìmọye ọmọ ọ̀dọ̀ àgbà lọ́pọ̀ káàkiri orí ayé. Níbi tó ọba ti gbọ́ wọ́n dákọ̀ Lukman Àyàndáre, gbà yí pé èmi kọ́ ni ń sọ̀rọ̀ ńbẹ̀. Àdáyanrí orúkọ tèmi ó sì dúró gédéǹgbé. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọgbọ́n àwọn àgbà kọ́ o, ọmọ ọ̀dọ̀ àgbà. Torí pé ọmọ èké tó bá jókòó tágbà yọ kọ́gbọ́n. Ṣé ń gbọ́? Ọmọ kékeré tó bá jókòó ti àgbà yọ kọ́gbọ́n.
Ẹnìkan sọ pé àwa dé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́ ẹ̀rí nǹkan. Ìbòjú ìgbín ìbò láti fẹ́ ṣe. Kí ló wúlò fún? Ọ̀nà wo la lè gbà rí ìbòjú ìgbín? Tá a bá rí ìbòjú ìgbín, kí la lè lò? Pàápàá ẹni tí ń jẹun lójú oorun, tó ti jẹun jẹun, bí ti ń jàmàlà bẹ́ẹ̀ ní ń jẹyán, bẹ́ẹ̀ ní ń jẹ̀fọ́, ní ń jẹ jọ̀lọ́ọ̀fù tí ó lè ra jẹ lójú ayé. Àwọn àmàmì wọn ó sì bá róòsì ẹ̀ dáadáa, wọ́n ó tún kẹ́ran bọ̀lọ̀kù bọ̀lọ̀kù sí tí wọ́n mi ṣàgbéjì ara. Ẹbọ ló ń jẹ lójú oorun tọ̀ọ̀bọ̀, ẹbọ ni láwọn ẹbọ ara wọn. Ẹlòmíì wọn fi gbágbá àná sáyé ẹni, ẹlòmíì wọn fi gbogbo ẹ̀ gẹ́gẹ́ mo sì sọ. Orí táyà ti fàárọ̀ ọjọ́ rẹ̀ tí wọ́n fi tú kámẹ́lòmíì lọ́wọ́ nígbà gbéraga bá pọ̀, tọ̀ ọ̀mọ̀rọ̀ sọ, tọ̀ lẹ́kọ̀ọ́ rọ̀. Ẹlòmíì ò sì mọ̀ bínú Ọlọ́run ṣe da òun ní ṣe ń wùwà, ṣùgbọ́n ìwọ náà fura. Àwọn ìwà tó ń wù tó ọmọ pé túnú rẹ̀ ti pọ̀ jù, ọ̀yá àṣàgbéjẹ́ mọ́wọ́. Ẹlòmíì bá tó jẹ́ pé ká máa fi gbogbo onú sọ ọ̀rọ̀ ayé ẹni síta òun lọ́ba àjẹ́. Ẹlòmíì sì ń bẹ kọ̀sẹ́ni ọjọ́ ọlọ́jú ládùúgbò wọn, gbogbo wọn ní àmọ́ Àbú mú àbá wọn tẹ yóò tọrọ pé kí lẹ́ẹ̀ ṣe, àbúrò mi, kí lẹ́ẹ̀ ṣe, yóò ṣe mẹ́wàá fún yàn. Ǹjẹ́ gbọ́? Ó lè ṣe nǹkan kan fún mi, ẹyọ kan ni wọn ò lè ṣe fún ọ, ṣùgbọ́n wọn ò ṣe ọgọọgọ́rùn fún ọ. Kò sí nǹkan kan tẹ́nìkan ó ṣe fún èèyàn, ẹyọ kankan ni ó ṣe nǹkan fún ọ, àlẹ́ èèyàn 100 ni ọba òwú. Bí ẹlòmíì gọ̀ọ́sẹ̀ ni kò sí kíní kan tẹ́nìkan lè fún ọ̀sẹ̀, èèyàn ẹyọ kankan ni ó lò ọ̀sẹ̀, àlẹ́ èèyàn ọgọọgọ́rùn lọ́nà 100 ni ó fìyà jẹ ọ́. Náà má jẹ́ ayọ́ pa ọkọ̀ fìyà jẹ wá o. Mélòó lára wa? Ẹ lọ bá mi gẹ́ẹ̀tì ìbòjú ìgbín yìí. Pàápàá ká kọ́kọ́ lọ agodo ẹni tí ń jẹun ojú oorun. Dákun, wọ́tọ̀ bá rí fídíò yìí gbà, má dé mọ́lé, tó bá dé mọ́lé, Ọlọ́run ó dèrè tiẹ̀ náà mọ́lẹ̀. Torí pé ohun tí mo fẹ́ fún wa yìí láti fi dí ìṣòro àwọn èèyàn kù nígbà àwọn nìkan bá wá gbọ́ tó níwọ̀n ọ̀fẹ́ kẹ́lòmíì ọ̀jà nfààní rẹ̀, ẹni tó wá fi síta ńkọ́. Àwa náà tá à ń sọ fún yín, ọ̀dọ̀ àwọn tó bí wa láti kẹ́kọ̀ọ́ yẹn tó wọ́n sì láì júbà àfògùn sínú kú. Ẹni tó bá fún yín, ẹ̀yin náà dúpẹ́ fún èèyàn ọgbọ́n tọ́lọ́wọ́n ọba tó yọ̀ǹda fáwọn tó bí wa náà, táà náà tó kọ́ lọ́dọ̀ wọn. Ẹ̀rí nǹkan ọba ti dé mọ́lẹ́ tó òpó fún yàn, Ọlọ́run ó dèrè tiẹ̀ náà mọ́. Ṣùgbọ́n tó bá pè fún yàn, oore tó rò tẹ́lẹ̀ yọ máa bọ̀ nínú fi ara rẹ̀. Ọ máa gbà pé ayọ̀ ni lóòrèkóòrè, gbogbo ẹni ọba fún, inú wọn máa dùn, wọ́n sì kúrò nínú ìṣòro. Fún àná wa ti ń fún yẹn, Elédùà yóò máa yọ̀wọ́ náà kúrò nínú ìṣòro kẹ́ni kejì tí bá ń bọ̀ ni. Ìwọ́jú ògbín àti wà tó bá jẹ́ pé ọkùnrin ló bá fẹ́ lò, bó láti ṣe, bó láti fẹ́ ṣe ìbòjú ìgbín, nítorí pé ńgbà tí gẹ́ẹ̀tì ìbòjú ìgbín tá a ti gbé e kalẹ̀, ọ̀sásì nígbà tí ṣe kì í fi jọra wọn. Gbàtọ́ bá ti mú bòjú ìgbín, ọ wà lọ wá ẹran màálùú. Irú ẹran màálùú wo wá lọ wà? Kì í ṣe pé kọkàn ẹran lásán, ẹran lásán kọ́, kì í ṣe ẹran lásán lọ rà.
Paka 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 gbì, paka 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 gbì. Mo rántí rẹ o, mo rántí rẹ olùfẹ́ mi. Àmọ́ bí ọjọ́ ẹ̀yin fún jọ̀wọ́, kò sóríṣà tí ó ṣe bí Ògún lágbẹ̀dẹ. Kò sọ́mọ náà, kò sọ́mọ náà, kò sọ́mọkùnrin tó lè dàbí rẹ o, délé o. Délé o, délé o, délé o.
Kàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Tó bá jẹ́ obìnrin ló fẹ́ lò ó, ẹ lọ wá ewé àjẹ́ òfòlé èyí tó rẹ̀ dà sílẹ̀, ẹ sà méje. Ẹ ti sà? Ṣé ẹ ti sà? Ọ̀họ́, máa dìlà. Ẹ yọ wóró ataare méje. Ẹ ti tọ́jú ẹ. Ọ̀họ́. Ata ìjọsìn, ẹ yọ wóró méje. Ẹ ń béèrè pátá wo ní gàtà ìjọsìn? Ata kéékèèké wò ní gàtà ìjọsìn. Ó ti wá. Ẹ wàá bẹ àwọn eléwé ọmọ pé ẹ dákun, ẹ̀yin ń wá oje ọ̀rọ̀ agogo, ẹ̀yin ń wá díẹ̀ àti oje ọ̀rọ̀ adẹ́tẹ̀, kò ní ju bíi síbi ọmọ kéékèèké lọ. Òjè tẹ́ lò kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ti kọ́kọ́ lọ àwọn kìíní ìkẹ́ tọ́jú ẹ̀ pamọ́ o, tó yẹ pé ǹjẹ́ ẹ bá rí òjè méjèèjì lẹ́gbàá sí tẹ́ fi ṣe àṣejẹ yìí. Bójú ìgbín yìí ẹ mọ̀ pé ẹ ti lọ. Ẹ wàá lọ wá ewé ìmí èṣú. Ẹ gbó ewé ìmí èṣú yìí, ẹ fòmí gbó. Ṣe rí omi tẹ́ fi gbó yìí, ẹ wàá yọ sákìtì inú ẹ̀, ìyẹn àwọn ewé tó ti rún sínú ẹ̀, ẹ yọ dànù. Ṣe rí omi tẹ́ fi gbó yìí, òun lẹ́ fi ṣe àṣejẹ yìí. Ewé kan bẹ àwọn bàbá wa ń pè ní ewé àrùnpalẹ̀. Ẹ bá rí gbígbẹ, ẹ bá rí tútù, ẹ lọ pẹ̀lú ẹ. Ṣé ẹ ti lọ? Kí lẹ wàá fi ṣe é? Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àkìbá àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. WhatsApp group yìí ọ̀nà méjì ló kú sí. Àwọn kan bẹ public ni wọ́n, àwọn kan bẹ secret ni wọ́n. Home Spiritual Solution là ń pè yẹn. Direct tí a bá fẹ́ béèrè nípa àlá rẹ̀, direct màá máa fún ẹ lésì mbẹ́ àti ọ̀nà àbáyọ. Bákan náà tó bá jẹ́ pa àti fiṣẹ́ kan lẹ̀, ọ̀fẹ́ gbàlàyé ẹ̀ dáadáa, á tún ṣàlàyé fún yín bẹ́ẹ̀ tí ó yé yín. Àbí ẹ bá fẹ́ ra àwọn kankan kan ẹ gbàgbọ́ yí ebi tẹ́ ẹ ti rà á ṣàlàyé ẹ̀ fún yín dáadáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọba wọnú síkírìtì tí mo wí yìí, tọ́ ọba pè mí pé ẹ máa ṣàlàyé nǹkan kan ní dán lóhùn, ó ti gbọ́ lẹ̀ o. Tọ́ ọba dẹ̀ sí mbẹ́, má fún mi ní mẹ́sẹ̀gì mo wá lálàá kan, ọ lọ sẹ́ndì ẹ̀ sínú WhatsApp tèmi, ibi tó fi mẹ́sẹ̀gì ẹ̀ sí ibẹ̀ lọ́ọ́ bá ó di mélòó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọfẹ́ bẹ̀ wá ń sẹ́ kan, òun lọ fẹ́ torí ẹ̀ bá mi sọ̀rọ̀, bọ́ bá fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi, ń dá ọ lóhùn. Tọ́ ọba pè mí, ń dá ọ lóhùn. Ṣùgbọ́n kẹ̀sẹ̀ pé bọ́yọ̀ ọbẹ̀ mi níṣẹ́, ọwá ń lọ béèrè àlá, mo sì wà á lálàá kan, mo sì wà àbí àwọn ọ̀sẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ máa yẹn ní dáhùn o, sẹ́wọ̀n kó mo ti là á. Wọ́n tó bá fẹ́ máa gbọ́ tó màlá rẹ̀ lọ darapọ̀ mọ́ gúrùpù Home Spiritual Solution, 5,000 ló fi wọbẹ̀. Ní Faransé, à ń powó náà ní sẹ́ẹ̀mìl, àpò márùn ló fi wọbẹ̀. Ọ̀tán. Wọ́n gan tó bá wọbẹ̀ inú rẹ̀ ó dùn pẹ̀lú àwọn kan tó máa bá pàdé mẹ́. Ẹ má ṣe èméjì o. Nǹkan tí à ń post, kì í ṣe pé à ń post iṣẹ́ tuntun kan síbẹ̀ o, à post iṣẹ́ tuntun síbẹ̀ o. Iṣẹ́ kan náà là ń post, ṣùgbọ́n tó bá béèrè àlá rẹ̀ nínú Home Spiritual Solution yìí, ihun tó lè ṣe sí ìtúsọ fún ọ mbẹ. Ṣùgbọ́n ẹni tó bá wà nínú public kò láǹfààní àti gbọ́n kankan. Àwọn nǹkan tó wà ńbẹ̀ náà nù. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa tàbí tẹ́ lè fi bá mi sọ̀rọ̀? +234 80 3298 3298, +234 80 32 98 32 98. Ọ̀yẹ́ ìgbà kan sí +234 80 890 38 658, +234 80 890 38 658. Ọ̀yẹ́ ìgbà kan sí +234 81 86 86 98 99, +234 81 86 86 98 99. Ọ̀kẹ́lẹ́ kẹrin +234 81 33 155 111, +234 81 33 155 111. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Benin. Nọ́mbà orílẹ̀-èdè Benin +229 54 65 19 28, +229 54 65 19 28. Ọ̀kẹ́lẹ́ kejì +229 54 65 19 29, +229 54 65 19 29. Àdàrà fún wa kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí àwa ti kó gbogbo ẹ̀jọ yìí, ẹ wàá lọ́dọ̀ àwọn tí ń ta ẹran. Ìbáà jẹ́lẹ́ran màálù, ìbáà jágùtàn, ìbáà jógùfe, ẹran yòówù tó o bá fẹ́ lọ́dọ̀ wọn yìí pé ẹ dákun, àkàpé ni mo fẹ́. Àkàpé òun ni mo fẹ́. Kí ni jẹ́ àkàpé? Ṣe rí gbogbo nǹkan inú ẹran yìí, wọn ó gé díẹ̀ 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 bá sí kọ̀ọ̀kan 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 nú gbogbo nǹkan tó jẹ́ nǹkan inú ẹran. So ẹ wá lọ ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ alápàtà ìbílẹ̀ o. Àwọn tó bá jẹ́ alápàtà ìbílẹ̀, àwọn ti dáhùn táwọn yìí mọ̀. Gbogbo àwọn ẹlẹ́ran tó jóbìnrin tí wọ́n máa ta nǹkan inú ẹran táwọn èyí tó tọ́jọ́ ìbílẹ̀, wọ́n ti dá a mọ̀. Tí a bá sọ fún ọ pé dákun ìyá mi, àkàpé ni mo fẹ́. Àkàpé àkàpé làwọn bàbá wa pè é. Wọ́n bá yẹn gé tí ó pè pérépéré. Tinú rẹ̀ ni wọ́n mọ̀ bí wọ́n ti gé, wọ́n gé díẹ̀ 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 nínú òfin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, gbogbo ohun tí mẹ́nu ẹran wọ́n mọ̀ bí wọ́n ṣe gé díẹ̀ díẹ̀ ní báṣí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Òun la fi ṣe èròjà yìí jẹ lépo níyọ̀, gbogbo òfin magí sí. Tọba wá ṣe kalẹ̀ tán, gbogbo ò lè kẹ́kọ̀ọ́ tì í, gbogbo ò lè ròmàlà fẹ́lẹ́fẹ́lẹ́, gbogbo ò lè fi fùfú jẹ, sáré pọ̀ jẹ. Kódà èèyàn jẹ lálẹ́ kó tó sùn. Tí a bá jẹ́ni tí máa lálàkàlà jù, ó déwọ̀ fún ọ, ó ti bọ́. Tó bá jẹ́ni tó jẹ́ pé wọ́n sá máa gbóúnjẹ yìí wá fún ọ lóríṣiríṣi ni, gbìyànjú máa ṣe àṣejẹ yìí jẹ, ọtí ẹ̀ wá kéré tán ẹ̀ẹ̀mẹ́ta láàrin oṣù abẹ́ méjì, yóò pa gbogbo oró nǹkan aburú tí wọ́n ti fún ọ jẹ. Kódà pẹ̀lú àfẹ́ àánú Ọlọ́run, o lè ya gbogbo ẹ̀ dànù, tí wọ́n gan máa rí àwọn nǹkan tí tẹ́lẹ́dùn àti ọ̀bọ̀ tì jáde, tí wọ́n gan máa sọ pé áá, ṣé gbogbo ohun tí mo ti ń kọ́mìkọ́mì látijọ́ yìí ni ayé ò ní fún wa níwọ̀ jẹ́ o. Ẹ kọ́kọ́ gbà yẹn yẹ̀ wò látara oúnjẹ ojú oorun, àwọn kan tí kọ́kọ́ ń ṣiṣẹ́ fún nìyẹn. Tó bá dijọ́ mi, ká tó lọ, ká tó lọ, torí pé obìnrin lásọ, báwo wá ní ti tọkùnrin? Tẹ́lẹ̀ tó bá jẹ́ ọkùnrin ló bá fẹ́ lò ó, tó bá ti tọ́jú bòjú yìí, ṣe rí ewé ẹ̀rẹ́lẹ̀ àjíòfòlé yìí mẹ́sàn-án ní títí ọ̀jẹ̀, ọmọ àtàrí ní ọ̀jẹ̀ mẹ́sàn-án, ata ìjọsìn tiẹ̀ náà jẹ mẹ́sàn-án, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹran yẹn àkàpé wọn náà bá fi jẹ ní, kò jù bẹ́ẹ̀ lọ. Gbówó lè fi yán jẹ, gbówó lè kẹ́kọ̀ọ́ tútù bò, gbówó lè lo sẹ̀mú pẹ̀lú ẹ̀. Bàbá mi, iṣẹ́ tó dáa ni.
Iṣẹ́ tó dára. Pàápàá jùlọ tóbìnrin bá ń wojú Olúwa. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣètọ́jú fún àwọn tí ń wojú Olúwa, ẹ jẹ́ wọn kọ́kọ́ jẹ àṣejẹ yìí. Tó bá ti jẹ́ gbogbo ohun tẹ́ ẹ̀ máa ń lò fún ẹ rí i pé ọba alára mu lọ́ọ̀kan ni ó tètè ṣiṣẹ́. Àbẹ́yàn bá ń ṣiṣẹ́ ń dàrú, ń ṣiṣẹ́ ń dàrú, ẹ wò mí, ẹ máa jẹ àṣejẹ yìí. Ọ̀nà yín yóò sì máa, ọ̀nà yín yóò máa là. Ọ̀dà pọ̀. Àtúndé àbúrúkú máa Túndé àbúrúkú ọ̀ lára. Àṣejẹ wa lélẹ́yìí. Á dára fún wa o. Ẹni tó ti jẹ́ ń jẹ ojú oorun tó jẹ́ kó ti pẹ́ tí wọ́n ti máa gbé wá fún kẹ̀tíkẹ̀tí. Tó bá jẹ́ lọ́ọ̀kan bí ìgbà tí yẹn bá bu bẹntiróòsì nǹkan ni yóò pa àwọn àpawọlẹ̀ ni. A máa tẹ̀síwájú lórí ẹ̀ tó bá di ọjọ́ mi àníjọ́ pẹ́. Pàápàá ẹni pé a ti sọ̀rọ̀ nípa kòròfo ìgbín. Ìbòjú ìgbín la tún sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. A tún á ṣàlàyé nípa ìgbín. Ìgbín, omi ìgbín a tún sọ. Ẹ rí ìdí rẹ̀ táwọn àgbàlagbà ti pàgbín yìí. Kíní tá a yọ̀ ń di ẹ̀ fowó yẹn, a tún ṣàlàyé lórí ẹ̀. Ọlọ́run dá nǹkan, Ọlọ́run ṣàánú wa. Àwọn èèyàn ní ọmọ wúlò, àwọn èèyàn kàwé, wọ́n tún kọ́, wọ́n kojú wọn ka páálí ìwé ni, torí ẹ̀ lè yíwọ́ mẹ́lòmíì lọ́wọ́. Ọmọ àṣẹ o, ọ̀pọ̀lọpọ̀ ló ní ogún ìdílé ṣùgbọ́n wọ́n dànù. Wọ́n dànù ni bí àbá ti kàwé jù, bí àbá kojú ìwé tó ka páálí mọ́ ẹ̀ mọ̀ pé wàhálà ni. Tiwa ò ní yíwọ́, kò ní dàrú fún wa. Ọmọ ìlú wo ni mí? Tó pọ́nà ọmọ àyàdá rẹ̀. Wọn bíbí ìlú Ìṣẹ́yìn ni mí ní agboolé Àlùbàtà, ṣùgbọ́n ìlú Èkó ni mò ń gbé ní Ìkòròdú. Báwa láti dé Kòròdú, kò ní wọ́n lọ sí Ìkòròdú Garage, kò wọ mọ́tò báyé kù, kò sọ fún mọ́tò pé Emily bus stop ní ti bọ́lẹ̀, Emily Street number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá jẹ́ pé Kútọ́nù ni ẹ ti fẹ́ bá mi, wọ́n sá ti wọ mọ́tò tí ń lọ Kòtónú, kò sọ fún látàjàsẹ́, kò gbéra, kò ní wọ́n lọ Kòtónú, kò sọ fún mọ́tò pé ẹ dákun, Túndé Motors ni mo ti fẹ́ dúró. Àbá ti dúró ní Túndé Motors bí títí ń ta mọ́tò kẹ́yìn dábẹ́, ó rí station ọkọ̀ lọ́ọ̀kan, ilé epo tó kọjú dà, ilé epo JMP sọdá síbẹ̀, ó rí ọ̀nà kan tó fọ́n kan tó jáde lára station náà, fọ́n yẹn ni wọ́n máa tọ̀ lọ́ọ̀sálẹ̀ nígbà tó ń lọ sókun. Ìyànà tó máa kà láwa ní àgọ́ òsì rẹ̀ máa kà ìyànà mẹ́rin ní kọ̀ọ̀kà. Tó bá ti débi ẹlẹ́ẹ̀kẹrin kan rọra yà pẹ́pẹ́, kó ti rọra yà pẹ́pẹ́ yẹn, ó rí station kan níbi tó ti yàrá yà yìí, station tó rí rẹ̀ síwájú, ó tún rí station kan. Station tó rí, ó rí igi ńlá wájú ẹ̀, ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́. Kọ̀ǹtòbó tó wà lẹ́yìn station náà wọlé síbẹ̀. Yàrá tó wà ní sàlẹ̀sàlẹ̀ lọ́hùn ńbẹ ni, ṣùgbọ́n sí lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ báyìí kò sì jẹ́nu. Tí n bá ti lọ rìn àjò, tí n bá dé Bẹ̀nẹ̀ náà ní ń darí sí, kí n tó máa padà bọ̀ wá sí Nàìjíríà. Á dára fún wa o, á dára fún wa o, á dára fún wa o. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀, olóore gbogbo wa kò ní tà sí wa o. Ire o, ire kàbìtì.
Òkùnkùn tó kún báwo lọ̀sán. Èṣojú mi, èṣojú rẹ, ojú àwo ní í ṣe. Àgbẹ̀dọ́làró àlùkò ló ló sùn. Apá àdì tó fi júdí ògiri tògiri ní í ṣe. Délé, tìrẹ lé mi, ìwọ náà ń kọ́ tèmi o. Ẹ má dánwò, ẹ má dánwò, ẹ má dánwò. Ẹ̀yin ọmọdé ìlú wa, ẹ má dánwò. Ẹ má fi bèbè gbọ́kọ́ lọ́wọ́ mi. Ẹ̀yin ọmọdé ìlú wa, ẹ má dánwò. Ẹ má fi dòdò gbọ́kọ́ lọ́wọ́ mi. Bí ẹ bá dánwò ńkọ́.